Bàbá wa Chief Sunday Igboho, wọ́n fi ẹ̀mí wọn sílẹ̀ nítorí èmi àti yín. This the same man lẹ́tú wá ń bú. Ó ní voice note kan tí olórí burúkú ọmọ Yorùbá kan ṣe tó bẹ̀rẹ̀ sí ní soríṣi. Mo sì máa play voice note yẹn o. Kẹ́ bá mi ṣe sùúrù, ẹ máa bá mi pín program yìí kó máa lọ viral. Mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín, ẹ máa kọ sí comment section pé "God bless Professor Banji Akintoye, God bless Emeritus Professor Adebanji Akintoye, God bless Chief Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho Òòṣà." Ẹ máa kọ sí comment section bẹ́ẹ̀. Bàbá ti fọ̀rọ̀ kan ránṣẹ́ sí wa tí wọ́n ní ká gbé síta. Ẹ máa gbọ́rọ̀ yẹn nísìnyí kẹ́ lè mọ̀ pé bàbá yìí, he is a father indeed. Olórí burúkú ọmọkùnrin kan ó jáde, ó ṣe voice note. Bàbá wa ti fún lésì báyìí. Ó ní ọ̀gbẹ́ni yẹn ní ta ló appoint bàbá wa Bánjí Akíntóyè? Mo wá wò pé ó dà pé ẹnì yìí ó níhùn nínú movement yìí tàbí kó máa ṣe àbòsí, torí pé tẹ bá wà àwọn tó ń ṣàbòsí yìí náà, ọ̀pọ̀lọpọ̀ wọn ṣẹ̀ darapọ̀ mọ́ wa ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn Nàìjíríà ló ń ṣe láti bẹ̀rẹ̀, but nígbà tí wọ́n rí ibi tí bàbá wa Chief Sunday Igboho àti bàbá wa Professor Banji Akíntóyè, nígbà tí wọ́n rí ibi tíṣẹ́ yẹn ń lọ, wọ́n rí pé àwọn ará bíi máa ti bọ́ lóko ẹrú. Wọ́n fẹ́ níṣẹ́ ní, wọ́n fẹ́ níṣe ní, wọ́n fẹ́ jìṣèjì, wọ́n bẹ̀rẹ̀ sí ní dáná àbòsí. Ó tún béèrè kankan, ó ní bàbá Akíntóyè ń dọ́gbọ́n rán àwọn ọ̀dọ́ jáde kí wọ́n lọ máa kú. Ó ní bàbá Akíntóyè ń dọ́gbọ́n. Ẹ sì máa gbọ́ voice note yẹn o. Kódà ìtí bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n fi dá lóhùn, mo máa play ẹ̀ tí wọ́n ní ká play fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ wá kó gbá sápá gìrì, ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan, nǹkan máa gbé nǹkan ánu. Ah, mo máa ń sọ fún yín pé ẹni bá kọsẹ̀ lára bàbá wa Professor Banji Akíntóyè tàbí bàbá wa Professor tàbí bàbá wa Dr. Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, tẹ́ni tọ̀hún tí ó bá ṣọ́ra, á parẹ́ máyé lára. Ó ní bàbá dọ́gbọ́n tó àwọn èèyàn lọ fún rally, wọ́n fẹ̀mí àwọn èèyàn ṣòfò. Kí Onítìrí tó dé, tẹ́ bá rántí, ó dẹ̀ mélòó táwọn ọlọ́pàá wá attack wa? Kí Dúpẹ́ Ìyàgbó kọ́ kó tó wá sáàárín wa, ó di ẹ̀mélòó táwọn Nigerian police tí wọ́n wá attack wa? Wọn kì í attack wa, but ìgbà tí Dúpẹ́ Onítìrí wá sáàárín wa, tẹ́ bá flashback dáadáa, ẹ máa rí pé ìgbà tí Dúpẹ́ Onítìrí tó dé àárín wa ló di pé wọ́n mú àwọn agitator. Wọn kì í mú àwọn agitator torí pé ìjọba Nàìjíríà gan mọ̀ bí Buhari ṣe jẹ́ ọmọ Fúlàní tó, ó mọ̀ pé self determination is our right. Ó mọ̀ pé ẹ̀tọ́ wa ni, ó mọ̀, kò dìgbà tó bá sọ fún. But àwọn ọmọ Yorùbá kan, wọ́n kó bíríkótó, wọ́n kó bíríkòtò sábẹ́ àwọn failed politician kan. Ọmọ afẹ́ máa da aṣẹ́ tí bàbá wa, bàbá Bánjí Akíntóyè, tí wọ́n ń ṣe jẹ́. Ọmọ Yorùbá yìí sọ, ẹni tó ṣe voice note yìí, ó sọ̀rọ̀ tó pọ̀ o. Kódà ó sọ débi pé ó ní federal government ló rán bàbá wa sí Sunday Igboho, ẹ ló rán bàbá wa Professor Adébánjí Akíntóyè Stephen, pé federal government ló rán wọn wá sí Kútọ́nù pé kó wá dọ́gbọ́n wá rẹ Chief Sunday Igboho mọ́lẹ̀. Ó sọ débi pé ẹ Chief Sunday Igboho tó wà ní Kòtónú, pé Professor Banji Akíntóyè páwọn ni wọ́n ń dí wọn lọ́wọ́ mú. Ṣé Chief Sunday Igboho wá, ṣé wọ́n jẹ́ kókó, àbí ṣé Chief Sunday Igboho jẹ́ ẹran rírọ̀? Ṣó fẹ́ sọ fún mi pé Chief Sunday Igboho, bàbá wa Professor Banji Akíntóyè ló ń control wọn, àbí ṣó fẹ́ sọ fún mi pé bàbá wa Professor Banji Akíntóyè, pé wọ́n lè fògùn bá Chief Sunday Igboho sọ̀rọ̀ kó ṣiṣẹ́?
Chief Sunday Igboho gangan lóògùn. Ṣàngó apá bàtà yín, apá jọwọjọwọ etí ẹ̀. Ìgbòho gangan lòòṣà, Ìgbòho gangan lóògùn, Ìgbòho lògùn, Ìgbòho lòòṣà. Ah, ó gbórúkọ tí wọ́n ń pe Chief Sunday Ìgbòho ni owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, general actor gbogbo ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ, ọmọ nà ọmọ pa ẹkùn. Ah, general actor gbogbo ilẹ̀ Yorùbá kọ́ tó wò ṣùṣù tí wọ́n fi Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀, tó wá ń pe individual kan ní ẹkùn ọkọ Fúlàní. Ah, kábíyèsí Elédùmarè! Tí ó bá ń ṣe pórí ẹ̀yìn tẹ́ ń ṣe voice note yìí, orí yín ó pè é, ọpọlọ yín kò wà ní right position. Atẹ́gùn ti fẹ́ lù yín, atẹ́gùn ayé ti fẹ́ lù yín, ó ti fẹ́ ọpọlọ yín lọ. Ẹ wà ní comfort zone yín, ẹ ń ṣe voice note olórí burúkú tí ó débì kankan. Ẹ ṣe voice note olórí burúkú tí ó dé anywhere. Bàbá wa ti wá fún yín lésì báyìí o. Màá play voice note tí olórí burúkú yẹn ṣe, ìyí tí bàbá wa náà fi dá wọn lóhùn, màá play ẹ̀ fún yín. Ó tún sọ débi pé ó ní bàbá wa Professor Banji Akíntóyè páwọn lọ tú OPC ká. Kàbẹ́ẹ̀rí pé ẹni tó ṣe voice note yẹn afọ́fúngbẹ́mu ni. Ó ní wọ́n dọ́gbọ́n tọ àwọn boys jáde kọ́ lọ́ máa pa wọ́n. Dúpẹ́ Onítìrí tó tọ́ àwọn ọmọ ọlọ́mọ lọ sáàmúlùdù FM, ṣèbí ẹsẹ̀kẹsẹ̀ lọ́pàá kan nu wọ́n jọ yẹn. Ìkọ́nu wọn tún ti padà kú sí prison báyìí, ó dá àwọn méjì. Ṣèbáwọn tí a rí record ẹ̀ nìyẹn. Kàwọn tá a mọ̀ tó pa níjọ́ Àmúlùdún FM ńkọ́? Ṣó mọ́ èèyàn tí a padà gbọ́ pé wọ́n pa ni, tí wọ́n ní wọ́n ń ṣe mẹ́fà, pé wọ́n ń ṣe méje tó kú, tí wọ́n ṣe ní bòńkẹ́lẹ́? Ó mà ṣe o. Dúpẹ́ Onítìrí tí wọ́n ń support, òun ló tú OPC ká, tí wọ́n sọ pé ẹ Professor Banji Akíntóyè pé báyìí ṣe nìyẹn nígbà ogun wẹ́ẹ̀tì ẹ̀, nígbà ogun OPC kìnnìkan kìnnìkan ìgbà kan. Ìwọ tó ṣe voice note yẹn, ó gọ̀, ó fẹnu ọra, ó gọ̀, ó fẹnu ọra. Ó tún sọ ẹ Professor Banji Akíntóyè tá ń yàn yìí sípò, ṣé o wà náà tó yàn wọ́n ṣe kìnnìkan kìnnìkan kò lórí burúkú ni ẹ ká yí ẹ ti bàjẹ́. Tó bá fẹ́ gbọ́, bàbá Professor Banji Akíntóyè was elected based on merit. Kí ló dé tó jẹ́ pé ipò tí bàbá yìí wà, kí ló dé tó rán mọ́ Dúpẹ́ Onítìrí ojú tó yìí? Kí ló dé tí ipò tí bàbá Professor Banji Akíntóyè wà, kí ló dé tó jẹ́ pé ó hun ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn ẹ̀ẹ́dẹ̀ lè ṣiṣẹ́ tí wọ́n ń ṣe? Àbí mélòó nínú yín ni wọ́n lè fi $500 million lọ cash? Mélòó nínú ẹ̀yin olóhùn tẹ̀ ń ṣe voice note yìí, mélòó nínú yín ni wọ́n lè fi $500 million cash, cash ni o, hard currency tó ń ṣáná nu briefcase? Chief Sunday Igboho reject ẹ̀. Wọ́n tún reject open check, wọ́n tún reject minister for peace, minister of peace. Àìmọye nǹkan táwọn olóṣèlú tí wọ́n fi try láti fi gain attention wọn. Olórí burúkú yín tẹ̀ ń sọ̀rọ̀ yìí, tẹ́ bá lè máa wọ ẹwẹ́ tó ṣe voice note tí mo fẹ́ play yìí, ẹ máa rí pé olórí burúkú èèyàn kan ni. Tẹ́ bá máa padà find out ẹni ẹ rí pé ẹni tí ó jà mọ́ nǹkan kankan ni. Tẹ́ bá rántí bí ikú foríjì náà ṣe ń dọ́nu nìyẹn, tó ń pera nǹkan tí ó tó tó náà lè sòkè dilẹ̀. Ìgbà tá bá padà rí ikú foríjì, ó dàbí àwọn tó ń ṣabólà ni, ó dàbí àwọn tó ń sùn sórí àkìtàn ni. Oh my God!
Ẹni tó ṣe voice note tí mo fẹ́ play yìí kò sọ̀rọ̀ nípa bí Dúpẹ́ Onítìrí ṣe dọ́gbọ́n rán àwọn ọmọ ọlọ́mọ lẹ́wọ̀n. Ẹ mọ ibi tí Dúpẹ́ Onítìrí ti bẹ̀rẹ̀ ni. Dúpẹ́ Onítìrí ó kọ́kọ́ rán Jìnlẹ̀ Marcus lẹ́wọ̀n. Ó ní kó lọ test fake document fún travelling, ó bá rí ẹ̀wọ̀n rí. A tún padà ń gbọ́ lẹ́nu àwọn kan, a gbọ́ pé Jìnlẹ̀ Marcus pé drug addict ni, pé drug ló máa ń push, pé drug lọ mú fún ní Turkey, and that is none of my own business. Kò kàn mí. Kí ni mo sọ? Kò kàn mí. Ìyálà bẹ́ẹ̀, Dúpẹ́ Onítìrí ti rán a lot of youth ló ti rán sí ọ̀run ọ̀sán gangan. Ṣebí àti ẹ̀sìn gbọ́ táwọn tí wọ́n ń jà forílẹ̀-èdè wọn tí wọ́n ṣubú ní ojú ogun. Èèwọ̀ tún ni ti Dúpẹ́ Onítìrí tó ń tán àwọn èèyàn, tó dẹ̀ mọ̀ pé òun tán àwọn ẹni yìí ni, tó lè jẹ́ kó máa lose life wọn. Kò make any sense. Ìwọ idiot tó ṣe voice note tó ń bọ̀ Akíntóyè, ó sọ̀rọ̀ nípa ẹ o. You never talk about it, nípa àwọn tí Dúpẹ́ Onítìrí rán lẹ́wọ̀n kàtàwọn tó rán sọ̀run ọ̀sán gangan. You never say anything about that. Kò lórí burúkú somebody. You never even say anything about that, about the people tí Onítìrí parọ́ fún tó tàn wọ́n pa, kàwọn tí Dúpẹ́ Onítìrí tó tàn pa. Ó sọ kankan nípa àwọn yẹn o. Ó sọ kankan nípa àwọn tó parọ́ fún tó tàn pa. Irú wọ tó ṣe voice note tí mo fẹ́ play yìí, mo bí Ọlọ́run Elédùmarè kọ́lọ́run wọ láwọn màláìkà tó sílẹ̀ kọjọ́ ìní yìí, nǹkan tó ṣẹlẹ̀ sáwọn tí Dúpẹ́ Onítìrí parọ́ fún tó ní kó lọ attack Amúlùdún Ẹ̀fẹ̀, kọ́lọ́run ọba nínú àánú ẹ̀ kó bá wa pín kàn ẹ́, kó bá wa pín kàn ẹ́, tó jẹ́ kí gbogbo ẹjọ́ máa encourage ẹni tó ń ṣe dáadáa just because owó tẹ́ ti gbà. Èló lẹ gbà tí ẹ̀ ní ná tán? Èló lọ fún yín tó ń jọ yín lójú? Kí là ń jẹ tí ò ń tán lẹ́yìn ọlá Ọlọ́run? Lẹ́yìn kíni? Lẹ́yìn ọlá Ọlọ́run, kò sí nǹkan tó wà nílé ayé yìí tí ẹ̀dá kan lè jẹ tí ò ní tán. Ẹ ti rò pé bí gbogbo ẹ ṣe máa rí lọ rèé àbí? Tó bá jẹ́ nǹkan tẹ́ ẹ rò nìyẹn, ṣe mistake. Gbogbo ẹ̀ ò lè máa lọ báyìí. Nǹkan tó mú sí Sunday Igboho tí wọ́n lè reject $500 million, tí wọ́n reject open check, tí wọ́n reject appointment, ah, nǹkan yẹn náà ló fà á táwa náà tá a fi lè padà lẹ́yìn wọn, torí pé ọ̀dàlẹ̀ balẹ̀ kù, ẹni bá dalẹ̀ á balẹ̀ lọ. Chief Sunday Igboho bẹ́ẹ̀ anybody múlẹ̀ o, wọn bẹ́ẹ̀ anybody nínú wa búra, torí a gbọ́ tí ẹ̀yin òpònú kan tẹ́ ẹ̀ sọ pé ẹ ṣèbí àwọn kan jọ búra ẹ pé wọ́n ti dalẹ̀, ó jẹ́ kí wọ́n kú, ó jẹ́ kó ṣe kí ọmọdé búròkó ó wẹ̀yìn òòjọ́ kọ́ lolúwéré ń pa ni. Kẹ́ ẹ̀ mọ̀ pé ẹni tó bá sáré kú pìm kọ́ ló ń bò láṣìírí ni. Ṣẹrẹ́ yìí, ẹ máa ṣẹlẹ́yà, ẹ máa ráre látinú ayé, ẹ máa ráre lọ́run. Màá play voice note yẹn sìn. Ìwọ tó ṣe voice note tó ní bàbá Akíntóyè relevant, ẹ kìnnìkan kìnnìkan, ó yà ọ́ fún ara ẹ, wá yẹ ọpọlọ ara ẹ wò. Ó ní bàbá Akíntóyè wọn ń ṣe leader wa, wọn relevant. Wọ́n wá ṣe program, ó dẹ̀ jókòó báyìí tó fi wo program yẹn tán. Ah, ẹ gbà mí, kábíyèsí Ọlọ́run, èèyàn relevant, ó dẹ̀ jókòó ti program, ó dẹ̀ ń wò. Oh my goodness, oh my goodness. O tún jókòó, o wò délé tán bí abi 2-3 hours. Lẹ́yìn yẹn, o tún gbé fóònù ẹ, O tún ṣe voice note, hello, ẹ kìnnì kan kìnnì kan. Mo máa play voice note ẹ̀ fún yín, màá dẹ̀ play ti bàbá wa Bánjí Akíntóyè. Kèwo ni kí kọ́kọ́ play bẹ́ẹ̀? Ṣé ti bàbá Akíntóyè ni tí wọ́n ní ká play ní ká kọ́kọ́ play ni, àbí kí kọ́kọ́ play ti bọ̀bọ̀ tí ó ní làákàì tó ṣe voice note yìí? Tó bá jẹ́ ti bàbá Akíntóyè ní, ẹ tẹ 1. Tó bá jẹ́ ti tọ̀gbẹ́ni yẹn tó bú bàbá Akíntóyè ní kọ́kọ́ play, ẹ tẹ 2. Ẹ tẹ 1 àbí 2, kẹjẹ́ ká máa rí comment. Ok, 1 1 1 2, no, 2 1 2 3 2 4 2 5 2 6 1 3 1 5 1 6 1 7, no, 6, no, 7 2 7. Àwọn tí wọ́n tẹ 2 ti pọ̀ gan-an, àwọn tí wọ́n tẹ 2 pọ̀. So yẹn túmọ̀ sí pé bẹ́ẹ̀ tó bá fi dídá èmi tí bàbá Akíntóyè ni màá play, but bàbá mi Kọlá Túnjí Àdìsá, ẹ káàbọ̀ sórí ètò. Ọ́ní ti bàbá, ọ́ní ti bọ̀bọ̀ yẹn ni kí n play. Ok, màá kọ́kọ́ play ti bọ̀bọ̀ yẹn sìn, kẹwàá rí bí bọ̀bọ̀ yìí ṣe ń forí ara ẹ̀ gbèpè sórí. Ọ́ní ti bọ̀bọ̀ yẹn ni kọ́kọ́ play. Two two tó wáyé báyìí gan ti lé ní 200, òkó ti lé ní 20 jàre, sorry. Tí bọ̀bọ̀ yẹn mo fẹ́ play o.
Èmi Professor Adébánjí Akíntóyè. Happy Yorùbá Nation.
Tí bọ̀, ok, tí bọ̀bọ̀ yẹn kọ́ rèé, sorry.
Happy Yorùbá Nation.
Tí ìjayà lélẹ̀, tí bọ̀bọ̀ yẹn mo fẹ́ play yìí o. Two everybody kàn sọ. Ok, màá kọ́ play ti bọ̀bọ̀ yẹn.
Early early 83s. Hello, gbogbo ọmọ Yorùbá.
Tí bọ̀bọ̀ lórí burúkú tí ó ń bọ̀ bá Akíntóyè yẹn rèé o.
Fún àdílé tó ń bọ̀ lọ́nà. Ẹ jọ̀ọ́, ẹni tó bá rí VN, ẹ bá mi send ẹ̀ kó dọ̀dọ̀ Akíntóyè, Mr. Akíntóyè tó wà ní exile ní Kútọ́nù. Ẹ jẹ́ kí ó dọ̀dọ̀ wọn wípé gbogbo àwa ojúlówó ọmọ Yorùbá à ń sọ fún ẹ pé kán gbé ewé agbéjẹ́ kan so mọ́wọ́. Wọ́n níbi gẹ́gẹ́rẹ́ gẹ́rẹ́jẹ́ láti máa bá àgbà, ṣùgbọ́n àgbà tí wọ́n yìí kì í ṣe àgbà tó dára rárá, kì í ṣe àgbà tí ẹnìkankan lè fi tọrẹ ní ilẹ̀ Yorùbá. Àgbà burúkú, àgbà tí ò da òun ni bàbá Akíntóyè. Bàbá Akíntóyè, a ti ń kìlọ̀ fún yín, ẹ fẹ́ gbọ́.
Ẹ máa gbọ́ o.
Ta ló yàn yín gẹ́gẹ́ bí leader Yorùbá?
Ẹ máa gbọ́ o.
Ta ni? Ṣé mo wà ní ara wọn? Ok, tí n bá sí lára wọn, ta ló lè fọwọ́ ìsọ̀yà ní ilẹ̀ Yorùbá ipò òun wà lára àwọn tí ó yàn yín kẹjẹ́ leader wọn? Ta ni? Kí ni ìṣe àti iṣẹ́ tí ẹ ń ṣe gẹ́gẹ́ bí leader? Ẹ̀yin ilẹ̀ máa ń rán àwọn àwa youth ní rally tó jẹ́ pé wọ́n máa ń pa wá níbẹ̀ ni. Oríṣiríṣi jàǹbá àti ìlú wa máa ń kàn.
Jẹ́ pé Ọ̀gbẹ́ni yóò ní bẹ̀rù Ọlọ́run.
Ọlọ́run rán wa láàánú sí wa.
Ṣé ń gbọ́?
Ṣèbí ẹ̀yin ilẹ̀ congratulate Tinubu, ṣèbí ẹ̀yin ilẹ̀ lẹ́ sọ pé Tinubu jẹ́ nation builder. Kí lẹ tún wá bá dé ọ̀rọ̀ Yorùbá nation?
Mo sì máa play ti bàbá Akíntóyè o.
Ẹ̀kọ́ dààmú àwọn kan tí ò gbọ́n dáradára gẹ́gẹ́ bí àwọn tó ti lùgbàdì Nàìjíríà tó jẹ́ ọmọ Yorùbá kan jẹ́ youth, ẹ̀kọ́ ń dààmú wọn. Ìwà tí ẹ wò náà nígbà Ajáṣin àti Ọmọborí Owó ní early early 83s.
Ṣé ń gbọ́rọ̀ burúkú ẹnu ẹyẹ?
Bí ẹni ṣe nígbà yẹn náà ní tó fi di ronto ìjà ogun wẹ́ẹ̀tì ẹ̀.
Ṣé ń gbọ́rọ̀?
Ìbẹ́yìn lọ orchestrate ẹ̀.
Ah, ó mà ṣe o.
Bẹ́ẹ̀ ṣe ń forí ọ̀tún lu òsì, òun náà lẹ́yìn ṣe yìí pẹ̀lú àgbàlagbà, ipò àgbà tí ẹ dẹ̀ ìwà. Ṣé ẹnìkan yàn yín, wọ́n wá force ilé àwa ọmọ Yorùbá lórí ni? Kò sẹ́ni bọ̀dì tó yàn yín, Mr. Akíntóyè. Kí ló bá yín dé exile ní Kútọ́nù tẹ́wà? Ta ló rán yín síbẹ̀?
Kí lẹ lọ ṣe níbẹ̀? Kí lẹ represent níbẹ̀?
Ṣé ń gbọ́ ìbéèrè òpònú?
Ta ni kò mọ̀ yí pé wọ́n rán yín láti lọ mú Sunday mọ́lẹ̀ mọ́ bẹ́ẹ̀ ni?
Lọ bí bàbá tó bí ẹ lọ́mọ.
Ta ni kò mọ̀? Ṣùgbọ́n lọ́lá Ọlọ́run aláwùrábí, lọ́lá Olódùmarè tó dá gbogbo Yorùbá, tí wọ́n dẹ̀ ń pa wá, tí wọ́n tẹ̀ ẹ̀tọ́ wa mọ́lẹ̀, tí àrí mú mí, tí ẹ tọ̀ wá ipe ẹ fẹ́ kó wa kúrò nílẹ̀ Yorùbá, tí ẹ dẹ̀ ṣe, ẹ̀yin olóṣèlú lẹ kó wa lọ. Ṣe bẹ́ẹ̀ ilẹ̀ congratulate Tinubu immediately tó wọlé? Ẹ congratulate Tinubu wọ́n Nàìjíríà, ẹ tún ṣe ẹ Yorùbá Nation, ẹ dẹ̀ gbé Yorùbá Nation dání, bẹ́ẹ̀ ṣe ń dààmú àwọn ọmọ Yorùbá yìí.
Ṣé gbọ́rọ̀? Ó mà ṣe o. Ẹ bá wa Sí ẹ program kó lọ viral.
Ọlọ́run máa dààmú yín. Ẹ máa rí ìdààmú àgbà. Ṣẹ́rí tó bá jẹ́ pé gbé Yorùbá Nation dání ni, ṣé gbogbo ọmọ yẹn méjèèjì yẹn, wọ́n á yàn, wọ́n á yanjú.
Ṣé ẹ̀ ń bó ṣe ń fira ẹ̀
Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ gbé Yorùbá Nation dání, tẹ́ ẹ dààmú wa. Ah!
Ṣe rí i pé nuisance ni bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ yìí? So kò láìdájú gan kí ó tó wá attack wọn. You are not even sure, oh sure, bóyá wọ́n ti ti Yorùbá ni bí àwọn ti ti Yorùbá, ó dẹ̀ wọ́n attack wọn publicly. Ẹ tó bá yẹ kó wọ́n gbé titọmọ Yorùbá dání ni, gbogbo ọmọ tó bí wọ́n á yàn wá yege. Ṣùgbọ́n tí wọ́n bá gbé ti Yorùbá dání, sọ pé sọ nǹkan tèmi expect pé yẹ kí idiot sọ ni wípé tẹ bá gbé ti, tó bá yẹ pé ẹ gbé ti, tó bá yẹ pé ẹ gbé ti Yorùbá dání, ẹ kọ́mọ yín ṣe báyìí báyìí. Ṣùgbọ́n tó bá yẹ pé ẹ gbé ti Yorùbá dání, kọ́mọ tiẹ̀ kó má yàn, kó má yege. Ẹ̀yin olórí burúkú wọ̀nyí, kẹ́jẹ́ ẹ jẹ́ ń play kí a máa gbọ́ lọ.
Gbogbo ọmọ yẹn méjèèjì yẹn, wọ́n á yàn, wọ́n á yanjú.
Ṣé ń gbọ́?
Ṣùgbọ́n tó bá yẹ pé ẹ gbé Yorùbá Nation dání, tẹ́ ẹ dààmú wa.
Ṣé ń gbọ́? Not even sure.
Lọ́lá Ọlọ́run, lọ́lá orí mi, lọ́lá orí mi, lọ́lá ẹlẹ́dàá mi, ní agbára Ọlọ́run Elédùmarè.
Ṣé wọ́n ní ẹlẹ́dàá ni?
Ẹ̀rí dààmú àgbà lórí ọmọ yín.
Wọ́n ti fi ẹlẹ́dàá ẹgbà pààrọ̀, torí tí wọ́n bá fi ẹlẹ́dàá ẹgbà pààrọ̀, ṣé wo Onítìrí yẹn lá máa tẹ̀lé tá máa pè ní mẹ́sàáyà? Kò ní tìrì tó yẹ pé gbogbo èèyàn mọ̀ pé kò sí nǹkan tó bá gbọ́wọ́lé báyìí, nǹkan yẹn máa dòkú ni. Onítìrí tó jẹ́ wípé kò síbi tó bá wọ̀, if care is not taken, nǹkan yẹn máa condemn. Ìgbà tó ní tìrì tó di pé ó súnmọ́ Abíọ́lá, òun lẹ rí tí aya Abíọ́lá rí bó ṣe rí yẹn. Ìgbà tó di pé Kábíọ́lá gun orí Onítìrí, ibẹ̀ ni Kábíọ́lá ti kan àgbákò. Ìgbà tábíọ́lá tó lọ sí palace Déjì of Àkúrẹ́, gbogbo wa la mọ̀ gbà yẹn. Kí ló ṣẹlẹ̀ gbà yẹn? Ṣèbí ṣe ni Déjì, ọba Déjì of Àkúrẹ́, ó mú ìyàwó ẹ̀, ó nà níta gbangba, tó lè jáde lé. Dúpẹ́ Onítìrí ikọ̀ náà ló padà pa ọba yẹn. Dúpẹ́ Onítìrí tí wọ́n rí bí mẹ̀sáyà yìí, tó bá túmọ̀ Oòduà People Congress tó ń gbọ́ lè ní OPC, tó ń gbọ́ ìkan ti Fáṣeun, ìkan ti bá Gani Adams. Olórí burúkú Dúpẹ́ Onítìrí ikọ̀ náà, òun ni gọ́ọ̀mẹ̀ntì lò láti fi destroy OPC, torí pé gbogbo àwọn àlè tí Dúpẹ́ Onítìrí ní, Fúlàní ní gbogbo wọn. Sọ fún tó bá yẹ kó máa ń bá Dúpẹ́ Onítìrí sọ̀rọ̀ wọ́n náà wọ̀n, béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló ń jẹ́ Tanko Muhammed, General Tanko Muhammed. Béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló ń jẹ́ bẹ́ẹ̀. Ara àwọn Fúlàní tí wọ́n lò láti fi pa, tí wọ́n lo ara àwọn Fúlàní tí Dúpẹ́ Onítìrí ń ṣiṣẹ́ fún nìyẹn. Àwọn ni wọ́n gbá Sábíọ́lá, àwọn ni wọ́n ti Dúpẹ́ Onítìrí Sábíọ́lá, àwọn kan náà ni wọ́n ti Dúpẹ́ Onítìrí sọ́ba Déjì of Àkúrẹ́, àwọn ikọ̀ náà ni wọ́n ti Dúpẹ́ Onítìrí sí Ìbà Gani Adams, tí wọ́n fọ́ OPC sí wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹ mọ bí OPC ṣe lágbára tó lẹ̀ Yorùbá ní tẹ́lẹ̀, but ìgbà tí Dúpẹ́ Onítìrí tó gbọ́wọ́ lé OPC, òkú OPC kú.
Dúpẹ́ Onítìrí yẹn ni wọ́n wá. Oh my God, ṣo mọ history ṣá? Tẹ́ bá dẹ̀ wo ohun ẹni tó ń sọ̀rọ̀ yìí, ẹ rí pé ní yóò ṣe ọmọdé. Ohun tí mò ń gbọ́ yóò ń ṣe ohun ọmọdé tó pera ẹ̀ ní youth. Òpònú ayérádà, sọ̀rọ̀ sókè wèrè, sọ̀rọ̀ sókè ọmọ ẹran.
Àwọn ọmọ yín dẹ̀ ń pè yín ìpè kẹ́ jáwọ́ lórí ọ̀rọ̀ wa, ẹ̀kọ́.
Àwọn ọmọ wọn ń pè wọ́n kọ́ jẹ́ kọ́ jáwọ́ nítorí torí irú yín tó ń ṣe orí burúkú náà ni. Torí orí burúkú tí irú yín ń ṣe làwọn ọmọ wọn ṣe ń pè wọ́n sí yet. Bàbá yìí ò tún fi movement yìí lẹ̀, torí ọmọ pé táwọn bá fi movement yìí lẹ̀ ẹ́, if care is not taken, torí n tó bá fi lè mú bàbá tó jáwọ́ ń bẹ̀, ó ṣeé ṣe kí ṣe Sunday Igboho náà jáwọ́. Ìyàtọ̀ wà láàrin pé kí bàbá kọ́ dàgbà dàgbà dàgbà, kọ́ rebi tá gbà ń rè lẹ́yìn ìgbà tá a bá gba movement wa. Bàbá yìí dẹ̀ máa gbà á fún wa pẹ̀lú ògo Ọlọ́run. Kò bá wù yín kẹ́ ṣògùn jù bẹ́ẹ̀ lọ, ṣe bá mọ àwọn tí ẹ ti wọ́n wá bá bàbá Banji Akíntóyè tí ẹ ní kọ́ pa wọ́n, tọ́lọ́run tún kó wọn yọ. Ọlọ́run tó ti ń kó wọn yọ látijọ́ yìí á máa kó wọn yọ. Very olórí burúkú people.
Ẹ̀dẹ̀ kọ̀, ẹ̀ rí ìdààmú lórí ọmọ yín, torí ọmọ ẹnìkan ni Ọmọ ẹnìkan ni wá.
Gbogbo èpè tó sẹ̀yìn, ìwọ ló ní.
Lábẹ́ bó ṣe wù kó rí, tí ògo bá ń jẹ́ títọ́ Ọlọ́run, tí mo lè kó ògo ní títọ́ Ọlọ́run, ẹ̀ rí ìdààmú lórí ọmọ. Ọmọdé
Ṣàgbé gégùn fúnra ẹ̀.
Àríṣẹ́, àríná, àrí omi.
Tí ó bá kí ń ṣe pé ó pé olórí burúkú ni ẹ́, òun sọ pé ẹ̀rí iṣẹ́ kẹ̀rí gbá kẹ̀rá wò. Ṣé bàbá Akíntóyè gbowó lọ́wọ́ yín ni, àbí ṣó gba aṣẹ́ lọ́wọ́ anybody yín ni? Kọ̀gbẹ́ni tó sọ̀rọ̀ igbó ó fẹnu ọra o. Ṣé bàbá Akíntóyè gba aṣẹ́ lọ́wọ́ anybody yín ni? Ṣé bọ́mọ Yorùbá níwọ náà, ìwọ náà jáde kókó lọ lídìí àwọn tó bá lè lídìí náà. Ṣé bàbá sokùn mọ́ anybody lọ́rùn ni? Ìwọ náà lè máa parade ara ẹ káàkiri as the leader of Yorùbá nation now. Tàbí tó bá dẹ̀ wò pé bí a ń pé pé orí ẹ sì kéré, kó lè gbé bàbá ẹ, tó bá sì ní bàbá láyé, gbé bàbá ẹ síta. Tó bá dẹ̀ ní bàbá mọ́, gbé olórí ẹbí yín síta. Ẹ máa rẹ́ni tó ń ṣe nǹkan tí ẹ lè ṣe, instead of kí ẹ kọ́ kí gbogbo yín sowọ́ pọ̀ mọ́ olóríire, kẹ́ join winning team. Ẹ ṣe bí olórí burúkú.
A kò sí kankan tí a lè fi yangàn pé a jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá lórí bí Nàìjíríà ṣe bá yọ ọmọ Yorùbá jẹ́, bó ṣe bàjẹ́ tó. Ṣe bí ìṣojú iná ti increase school fees nísìnyí, ṣe bí ìṣojú ilé bí ti pa àwọn ọmọ Yorùbá ẹ̀dẹ̀ ń.
Ṣèbí olórí burúkú yín tẹ̀ ń tẹ̀lé Onítìrí, ṣèbẹ́ ilẹ̀ fónítìrì ní agbára. Bóyá ò mọ̀, jẹ́ kémi gbé ẹ débẹ̀. Àbá ti gba Yorùbá nation ní last year o, Ògún lákàyé ń gbọ́. Mo fi alálẹ̀ ilẹ̀ Yorùbá fi búra, last year 2022 làbá ti gba Yorùbá nation. Dúpẹ́ Onítìrí ó mú gbogbo ẹ̀, gbogbo àwọn agreement táwọn bàbá yẹn ti ṣe pẹ̀lú àwọn tó yẹ kó ṣe é, tó jẹ́ pé kí dọ́kọ̀ máa lọ níta ìmọye ni kó lórí burúkú ọmọ ológbò tẹ́ńkọ̀bọ̀ tó pera ẹ̀ ní Dúpẹ́ Onítìrí, ó mú gbogbo ẹ̀, ó scatter ẹ̀ according to the instruction of General Tanko Ayuba. Ṣèbáwọn tó ń lo Dúpẹ́ Onítìrí nìyẹn, káwọn ẹni ẹ náà ni wọ́n lo Dúpẹ́. Ṣèbí Tanko Ayuba yìí ni Dúpẹ́ Onítìrí lóyún fún nígbà tá Abíọ́lá kú, tó gbóyún ọmọ àlè, tó gbóyún Fúlàní, tó gbé lọ fún àwọn family Abíọ́lá. Ìgbà tí wọ́n ní kó wá ṣe DNA, kí ló ṣe? Ṣó sá lọ kọ́ ni? Lẹ́yìn ìgbà tó sá lọ tán, nígbà tó wá fẹ́ pógun tó padà lọ́bẹ̀, kí ló ṣe? Wọ́n ní get out, concubine, kó sì kúrò, olóṣó. Bẹ́ẹ̀ ni náà, àlè ni. Ara àwọn irinṣẹ́ tí Dúpẹ́, tí General Tanko Muhammed tó ń lò, lára wọn ni Dúpẹ́ Onítìrí. Lára wọn òun ni Dúpẹ́ Onítìrí. Kàṣírí ẹ gbọ́ lẹ́nu mi yẹn. Ìgbà tó fẹ́ pa Abíọ́lá tí wọ́n rí pa ni wọ́n ti Dúpẹ́ Onítìrí sí, torí pé káwọn Fúlàní yẹn, wọ́n ní àwọn oríṣiríṣi nǹkan tó máa fi ń pààyàn. Kẹ àìmọye àwọn tí wọ́n ti pàdánù, kẹ ẹ̀ mọye àwọn tí wọ́n ti pa according to the history of Nigeria, kẹ ẹ̀ mọye àwọn ọmọ Yorùbá tí wọ́n ti silent, tẹ́ẹ̀nì mọ̀ nǹkan tó pa wọ́n, tẹ́pẹ́ kò má dédé gbọ́pọ́ kú. Dúpẹ́ Onítìrí, ẹni tó bá nífẹ̀ẹ́ ara ẹ̀, tó ní nǹkan rẹ̀ ṣe láyé, kò ní súnmọ́rú àwọn èèyàn bíi Dúpẹ́ Onítìrí. Ọmọ olóbo tẹ́ǹkọ̀bọ̀ yìí kọ́ máa ń tì sáwọn èèyàn ńláńlá, wọn á ní kó lọ sọ̀dọ̀ wọn, kó lọ sọ ilé ọlá da woro. Ìgbà tí wọ́n rí gbèsè tí ọba former Deji of Àkúrẹ́, tí wọ́n rí gbèsè tí bàbá yẹn ń gbé nílẹ̀ Yorùbá, wọ́n rí pé màá yẹn ń gbé gbèsè tó lágbára. Ọ kọ́kọ́ ti Dúpẹ́ Onítìrí sí. Kábíyèsí na ìyàwó níta gbangba, kó nà tó tún lè jáde. Ibẹ̀ ni wọ́n suspend ọba yẹn sí, lórí ẹ̀ ni ọba yẹn kú sí. Dúpẹ́ Onítìrí kan náà ìní wà láyé. Tí bá Gani Adams kọ́ ẹ, Dúpẹ́ Onítìrí fake life púpọ̀ fún gan. Tẹ bá wá sábẹ́kúta ń bíbà ìta àkàbẹ́kúta là wà báyìí báyìí. Tẹ bá wá sábẹ́kúta, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo sì léèyàn bíi mẹ́rin márùn-ún tí Dúpẹ́ Onítìrí jẹ lówó tí mo mọ̀. Kèmí mo sọ bẹ́ẹ̀. Today is 6 July 2023. Tí Dúpẹ́ Onítìrí jẹ lówó tó nígbà tó fẹ́ ṣe campaign fún tó ń lọ fún governor, ó ra nǹkan tẹ. Gbogbo ẹ̀yin tẹ́ bá rántí kẹrí báwọn olóṣèlú tẹ́lẹ̀, àǹkárá ló máa ń sábà pín jù, àǹkárá, gíní, nǹkan kan tó máa kórúkọ party sí, tó máa fi fọ́tò sí àwọn míì. Ó bá lọ sí tókù ẹbí ẹgbẹ́ fídíò ìkẹfìhàn Dúpẹ́ Onítìrí tí ó bá jẹ wọ́n lówó, tó bá jẹ́ kínú bí mi gan, màá lọ interview àwọn ẹni yẹn. Kò ní da fún yàrá ìyá Dúpẹ́ Onítìrí. Dúpẹ́ Onítìrí, kò ní da fún yàrá ìyá ẹ. Ṣèbí Kóìkì sì ń sun fọ́tò ẹ náà ni. Táwọn ọmọ Yorùbá bá mú ẹ, tó bá mú ẹ, ó máa jẹ́wọ́. Tọ́wọ́ àwọn ọmọ Yorùbá bá tẹ̀ ẹ́, a máa wà jẹ́wọ́. Ó máa jẹ́wọ́ gbogbo nǹkan tó ṣe tó fi balẹ̀ Yorùbá jẹ́. Kò ní dáa fún ẹ. Tó bá kó sọ́wọ́ irú àwa yìí, wọn bí ìyá ẹ̀rí, ó máa jẹ́wọ́. A nípa ẹ̀ fúnra ara ẹni wa máa kà bí àjẹ́. Ṣọ̀gbọ́n apá bàtà ká pa jọ̀wọ́jọ̀wọ́ etí ẹ̀ kàwí táìrò wá ní kò níwọ̀ Gloria. Mo dúpẹ́ ọlá Onítìrí kí wọ́n jẹ́ pólóbó tẹ́ ń kọ̀bọ̀ ní ẹ́. Ṣàṣà ní àwọn ọ̀gá mi tí wọ́n ti bá Dúpẹ́ Onítìrí sùn, kó jáde, kó jáde, kó wá debunk ẹ̀. Àìmọye àwọn ọ̀gá sójà, ọmọ mẹ́ta tí Dúpẹ́ Onítìrí bí, ẹ lọ bèèrè pé àwọn wo ló bí fún. Àwọn mẹ́ta tó bímọ fún, bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n, ọmọ kan bàbá kan. Ṣègbésí ayé rẹ̀ nìyẹn?
Dààmú wa, ẹ̀dẹ̀ púrẹ́pẹ́ jẹ́ adarí Yorùbá bẹ́ẹ̀ tí ń dààmú wa yìí, Ọlọ́run á dààmú ọmọ yín sẹ́. Mo ní ọmọ méjèèjì.
Anyway, ìwọ ń tiẹ̀, ìwọ ti forí ẹ gbèpè, ìwọ ti forí ẹ gbèpè. Kò nídìí pé apatúnbàwọ̀ làágùn. Bó ṣe wà yìí, ṣiṣẹ́ ṣiṣẹ́ tó ń débé wúrẹ́ tó fi ń bá ìyá ẹ̀sùn, ó ti bẹ̀rẹ̀ sí ní dé báyìí láti wákàtí lọ. Ẹ̀yin abiyamọ ayé, máa bá mi ṣàmì. Ẹ máa kọ "Long life Baba Akintoye, long life Chief Sunday Igboho, long life Chief Sunday Igboho, long life Baba Akintoye, long long life Yorùbá land." Ẹ máa kọ "God bless Yorùbá land, God bless Yorùbá nation, God bless Baba Akintoye, God bless Chief Sunday Igboho, God bless all media presenters, God bless mass burial, God bless Mass BTV, God bless ọmọ ogun bíi kálógún màṣíkà." Kò ní dáa fún ẹ.
Mẹ́rin tó wà ní Amẹ́ríkà àti mẹ́ta tó wà Nàìjíríà, ẹ̀ rí ìdààmú.
Ṣe gbọ́ nǹkan tí olórí burúkú yìí sọ? Káwọn ọmọ yín méje, Mẹ́ta tó mẹ́rin tó wà l'Amẹ́ríkà, mẹ́ta tó wà ní Nàìjíríà. Olórí burúkú tí ó ń sọ̀rọ̀ ìtẹ́ bá lọ wò kó lè jẹ́ pé nu oko Abẹ́òkúta ló wà o. Tẹ́ bá lọ wọ ẹni tó ń sọ̀rọ̀ yìí sí, kó lè jẹ́ pé nu oko kan ló wà ní, ó wà nílẹ̀ Haúsá o. Ẹni táwọn ọmọ ẹ̀ ti ṣoríire, tí wọ́n ti yàn, tí wọ́n ti yan rí, tí wọ́n ti dèèyàn, tó jẹ́ pé kọ́lọ́run ti fi wọ́n lọ́kàn balẹ̀, irú àwọn yẹn ló wá ń ṣépè fún. Sórí ó kàn ń fa ègún sórí ara ẹ kàti àwọn ọmọ kàwọn ọmọ tó bí àtàwọn tí wàá túṣì bí, òun fa ègún sí wọn lórí ni, torí pé ogun ní ṣinijà, èpè kì í ṣini mú. Gbogbo pé tó ń ṣẹ̀yìn ṣòro ṣá, kó ṣáà máa ń gbọ́ tí àwọn Yorùbá máa ń sọ pé tó bá fẹ́ gbẹ́ kòtò fọ́tá ẹ, má gbẹ́ kó jìn jù, torí o lè kó sí, kọmọ ẹ lè kó sí, kárálé ẹ lè kó sí, kábọ̀sí ń bọ̀ sí, ìwọ fún ara ẹ ló wá kó sílẹ̀.
Lórí wọn, bàbá Akíntóyè, bàbá Akíntóyè, ta ló yàn yín síbẹ̀? Ṣe declaration?
Bàbá ẹ ló ó yàn wọ́n síbẹ̀.
Ẹ ṣe declaration wọ bàbá yìí. Ẹ mọ̀ bọ́ ṣèbí wọ́n ṣe declaration èyí tó gbé wa dé pele ta dé nísìnyí as a nation.
Ẹ bá mi bí olórí burúkú ọmọ màálù tí ó ń sọ̀rọ̀ yìí pé ìkípele wo ni wọ́n dé báyìí o. Wàhálà bí like bicycle. Ẹ bá mi bí òpònú ọmọ yìí pé ibo ìpele wo ló wà báyìí. Bàbá Akíntóyè ló join UNPO, Bàbá Akíntóyè ló join ọ̀pọ̀lọpọ̀ organization ni wọ́n fi Yorùbá, ni wọ́n jẹ́ kí ilẹ̀ Yorùbá join. Ibi tí bàbá yìí tí wọ́n ṣiṣẹ́ dé, ibẹ̀ sí ló wà. Ibi tí wọ́n dẹ̀ tún ṣiṣẹ́ lọ báyìí níṣẹ́ yẹn wà. Kò síṣẹ́ kankan tó ń lọ outside Bàbá Akíntóyè processing. Bóyá o mọ̀ kó mọ̀, báwo ló yẹ máa expect kírú bàbá bẹ́ẹ̀ yẹn tó gbọ́n ní tó gbọ́n níta kó wá máa tẹ̀lé kẹgbẹ́ àbílẹ̀ keje ẹ̀, kó máa tẹ̀lé lọ lọ máa practice treason and felony? Kọ̀gbẹ́ni tí ó tó sọ̀rọ̀ yóò lọ́pọlọ o. Ẹ kọ̀ imagine pé tó bá yẹ pé Chief Sunday Igboho tẹ̀lé kó kọmọbìnrin olóbo 10 kọ́bọ̀ tó pé ẹ̀rí Dúpẹ́ Onítìrí, tó bá yẹ pé Chief Sunday Igboho tẹ̀lé lọ, ibo lọ̀rọ̀ máa dé dúró báyìí? Ṣé wọ́n ti ní náwó gan? Ṣé wọ́n ti ní náwó gan Chief Sunday Igboho kọ́ ti wá lọ tẹ̀lé ṣe fake declaration yẹn? Kí làbá máa sọ báyìí? Wọ́n wá ní ẹ àkílẹ̀ títí Chief Sunday Igboho náà lọ, kílẹ̀ tí wọ́n ṣèwádìí? Bàbá ìwọ wá ṣèwádìí nísìn, kọ́ wá rí pé lórí burúkú ni ọmọbìnrin yìí, kó fẹ́ set àwọn up ni. Ẹ̀yìn aláyé bàjẹ́ kan kẹtù wá ń ṣe ní yánmọ̀yánmọ́.
Ṣe pé tẹ̀tẹ̀ di bọ́ǹkì ẹ̀ ẹni pé Onítìrí ló ní declaration, Onítìrí dẹ̀ gbà mọ́ra, ó tẹ̀síwájú. Gbogbo ìgbà tí a ní pé tó bá jẹ́ Yorùbá Nation lẹ́fẹ̀ẹ́ ṣe lẹ àbí ni ẹ ń ṣe, gbogbo ìgbà tí ìyà ń jáde, tí wọ́n fẹ́ kó wa jáde, tí wọ́n ń pè reclamation, occupation, gbogbo àwọn formula, àwọn template àtàwọn blueprint tá a máa fi jáde, ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ń ṣe VN káwọn ọmọ máa jáde? Ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ń tò sẹ́yìn olóṣèlú tẹ́ni pé wọ́n fẹ́ gba Èkó, ká má jẹ́ kájòjì gba Èkó? Á bàbá, ẹ̀rí ìdààmú lórí ọmọ, ẹ̀rí ìdààmú àgbà.
Ìyálà ya arídàmù.
Ẹ wo kú Báṣọ̀run.
Ìwọ fún ara arídàmù.
Akíntóyè, kí ló dé?
Wọ́n fún ara ikú gbóná ló máa kú.
Ẹ ṣe anything tó lè mú lọ síwájú dé bá Yorùbá Nation. Ẹ dúró, ẹ ìjẹ́ ti ṣe declaration Yorùbá Nation tó wà lọ́wọ́ tí ṣé wọ́n declare nation lẹ́ẹ̀mejì?
Tí ó bá ń ṣe pé kò rí ọ̀gbẹ́ni yóò pè, tí ó bá kí ń ṣe pé ọ̀gbẹ́ni yìí ní mental problem, torí tí ó bá ń ṣe bẹ́ẹ̀, ṣòwò wọ́n kàn déédéé ṣe declaration ni?
Declaration tí ẹ̀ ń pariwo pé ṣe yìí, newspaper mélòó ló gbé? Country of the world mélòó ló fún yín ní acknowledgement? Country mélòó ló welcome yín? Occupation tẹ̀ ń pariwo ń sìn, website occupation tẹ̀ ń gbé káàkiri ńgbà yẹn, níbo ló wà ń sìn? Ṣéèyàn máa ń tanra ẹ̀ ni? Ọ́ní tẹ́ ẹni tó ń téèyàn parọ́ fún ọba mọ̀, ẹni tó ń parọ́ mọ̀ kó rọ́ lòun ń pa. Ìwọ yìí nísìn kò ń parọ́ fúnra ẹ̀, o kò lè mọ̀ pé rọ́ lòun pa fúnra ẹ̀. Go and wake up.
Jì ní. Ẹ wà credible, ẹ ní local standing. Ẹ̀yin olóṣèlú lẹ́wà, gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi Black Lion ti sọ, gbogbo ìpàdé tí ẹ ń ṣe tẹ́ ti mẹ́kún wọ́n máa yọ Tinubu, ipò wọn máa yọ ìpèsè ló jí ìbò níbò, ó jí mandate òní mandate tó ń kọrin our mandate, our mandate, our mandate we shall. Ẹ ní mandate, ẹ jalè ní. Akíntóyè ṣe lẹ jalè tí ó pẹ̀lú bí ògo ṣe jẹ́ títọ́ lọ́rùn tó bá ti lé Tinubu jáde tí wọ́n dẹ̀ gbé tó lọ sẹ́wọ̀n, ẹ̀yin náà máa tẹ̀lé.
Bàbá á tẹ̀lé lọ sẹ́wọ̀n.
Tó bá jẹ́ pé èèyàn dáradára ni ẹ́, Máa bọ̀ nínú àdó.
Olórí burúkú ọmọ ike.
Ṣèbí wọ́n ti dìbò?
Ṣe ń gbọ́?
Ṣèbí Tinubu ti wọlé?
Kọ́ máa bọ̀.
Ẹ kí ló ṣe ń ṣe ní Kútọ́nù?
Wá pa wọ́n.
Máa bọ̀ lẹ́kìtì, ilé bàbá mọ̀ fi bọ́mọ lẹ́rù.
Ṣe rí i pé ọ̀gbẹ́ni yóò ní làákàyè? Kọ́ máa bọ̀ ládó. Ẹ dúró ná, ṣẹ́ni ṣé kò kìí ṣe pé lára àwọn machinery tí àwọn Onítìrí lọ kó wá ni ó sọ̀rọ̀ yìí? Torí tó bá yẹ pé òkòpònú káyéràdà yìí, tó bá yẹ pé wà nílẹ̀ Yorùbá ní àtijọ́ yìí, á máa mọ ohun tó ń lọ. Torí ẹni yìí sọ̀rọ̀ bí ẹni tí ó wọnú movement yìí ní ọ̀sán gangan, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni tó bá wa bẹ̀rẹ̀ kọ̀rọ̀ tó ń sọ ń sìn, ó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ẹ̀ṣẹ̀ wọnú movement ní early this year. Ó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ẹ̀ṣẹ̀ join ní early this year. Ẹ́ ó sọ̀rọ̀ bí àwa tí a ti wà lẹ́nu ẹ̀ láti 2019. Ó nídìí ìtọ́jú ńlá.
Akíntóyè, máa bọ̀ lẹ́kìtì. Tó bá bó bá jẹ́ pé hòtẹ́ẹ̀lì ló dé sí, wà láìkàláì, òkúta máa já ní hòtẹ́ẹ̀lì yẹn ni. Wàá rí mẹ́ pé ẹni ibú ni Akíntóyè. Tó bá dẹ̀ jẹ́ pé inú ilé ẹ̀ ló wọ̀ lọ ni, wà láìkàláì, wọn in fact wọn ní mọ̀ bí ayé exist síbẹ̀. Tó bá tó wà bá jo, wà láìkàláì, òkúta kan níwọ̀n lórí ẹlẹ́kejì níbẹ̀. Ó lè wọlé. Àwọn tó ń dóde inú lé dúró díẹ̀ lórí ìwà kèéta tó ṣe sọ́mọ Yorùbá.
Ṣe ń gbọ́? Ó ò lè wọlé. Àwọn táwọn dúró dé wọn dúró dé wọn kọ́ máa bọ̀ lé kí ẹ lè pa wọ́n, àbí kẹ́ ẹ lè pa wọ́n bẹ́ẹ̀ bí ẹ ṣe pa àwọn ọmọ ọlọ́mọ tẹ wọ́n lọ sí Amúlùdú FM tí ẹ yàn ká àwọn ọmọ ọlọ́mọ. Tẹ bá máa wo ọmọ olórí burúkú tó ń sọ̀rọ̀ yìí, kó lè má jọmọ Yorùbá o, kó lè má jọmọ Yorùbá. Tẹ bá máa wò dáadáa, torí ọmọ Yorùbá tó jọmọ ọkọ Yorùbá tí ò sọmọ àlè kò ní máa sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yìí sí bàbá Bánjí Akíntóyè. Kàṣírí tó wà ń bẹ̀ mo gé fún yín yẹn. Ẹ lè rí anybody tó jọmọ ọkọ lẹ Yorùbá tí a jọ bẹ̀rẹ̀ movement yìí tó máa sọ̀rọ̀ sí bàbá wa Bánjí Akíntóyè. Ẹ lè rí káwọn ọmọ àlè tí wọ́n ń tẹ̀lé Dúpẹ́ Olóbò tẹ́ńkọ̀bọ̀ tó pe àìní Onítìrí, àwọn náà ni wọ́n ń hùwà báyìí.
Akíntóyè, lọ gbé jẹ́.
Kẹ̀kẹ́ má rush o, mo sì máa play voice note. Tí bá dẹ̀ ti fẹ́ play voice note bàbá Bánjí Akíntóyè, máa panu mi mọ́ ni, màá jẹ́ kó play délẹ̀, because tí bá ti play ẹ̀ tán, gẹ́gẹ́ bí àdéhùn tí mo ṣe fún yín, tí bá ti play ẹ̀ tán, mò ń lọ nìyẹn.
Jẹ́ Akíntóyè, lọ gbé jẹ́. You are not our leader. Everybody knew that you are not our leader. Ó gbé Yorùbá dání, ó kàn ní Yorùbá lára ni.
Ẹ ti mọ̀ ẹ́ kó máa bọ́ lọ́wọ́ Tinubu, ẹgbẹ́ wa rọ́ padà, ẹgbẹ́ fi reverse wọ Yorùbá Nation. Kò possible. Àyè ìgbà yín mọ̀. Ilé ti kún, ilé ti kún. Ẹ fi àwa youth sílẹ̀. Akíntóyè, fi àwa youth sílẹ̀. Àmọ́ ẹ tó lè nídìí wa, àmọ́ ẹ tó nífẹ̀ẹ́ wa. Àbọ̀rọ̀ lásán fún ọmọlúwàbí o.
Ẹ rí i pé òpònú ní ọ̀gbẹ́ni tó pe àìní youth yìí. Àbọ̀bọ̀ yìí ó gbọ́n o. Áá, bọ̀bọ̀ yìí kú ní làákàyè, torí tí ò bá ń ṣe bẹ́ẹ̀, o kò ní ẹ̀yìn youth. Ìyá tó ń sọ yìí youth di ẹlẹ́wọ̀n, tó ń ẹ̀yìn tó ń jẹ́ kẹ́yìn youth máa kú ikú gbóná. Oh my God.
O tiẹ̀ ń ṣọmọlúwàbí láti bẹ̀rẹ̀, Akíntóyè. Ọlọ́run á dààmú ẹ, á fi Ọlọ́run á fi ọmọ dààmú ẹ bó ṣe jẹ́ kí à ń dààmú, bó ṣe jẹ́ kí à ń dààmú yìí. Ọlọ́run á fi ọmọ dààmú ẹ, á dẹ̀ fi àgbà dààmú ẹ. Akíntóyè ló gbé jẹ́. You are not our leader. You are not our leader. Don't speak again. Don't speak again. Kò ní dáa fún Akíntóyè. Àgbàyà ni ẹ́. Wàá rí ìdààmú lórí ọmọ bó ṣe ń dà wọ́n láàmú.
Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Nǹkan kan lẹ́ẹ̀kọ́ má bá mi ṣe. Mo promise pé màá bá yín wá nọ́mbà mine, màá padà wá pè síta fún yín. But before then, ẹ máa bá mi rọ̀jò ìpè sí comment section fún máa yìí, torí kó máa wo show yìí. Ẹ má wàá ṣépè yẹn ní English, kẹ máa ṣe ní Yorùbá. Ẹ máa ṣépè, kẹ máa rọ̀jò èpè fún pé wọ̀gbẹ́ni tó ṣe voice note yìí o, báyìí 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 báyìí. Nísìnyí báyìí, with due respect, mo máa play voice note bàbá wa Bánjí Akíntóyè nísìnyí. But kí n tó play, ẹ má gbàgbé láti subscribe sórí YouTube channel wa. Ẹ má gbàgbé láti comment, láti like. Ṣé gbogbo wa la rántí pé o pé olórí burúkú ọmọ tó máa ń mu cocaine yẹn tí wọ́n pè ní Slave B, tí wọ́n pè ní Queen B, tó ní kó máa flag YouTube wa, pé kó máa report ẹ̀? Ẹ̀yin tẹ́jú lólùfẹ́ wa, kẹ́ máa bá wa like gbogbo tí ó tà ń ṣe yìí. Odò àgbà kò ní gbé ọ̀dàlẹ̀. Nísìnyí báyìí, ẹ má gbàgbé láti fún wa ní super chat, super sticker. Ó wà very important kẹ́ fi support iṣẹ́ tó dáa tá à ń ṣe. Fẹ́yìn tẹ́ bá dẹ̀ ní advert tàbí information, kẹ́ pè wá sórí 08176034216, 08176034216. Tí bá ti play audio bàbá Bánjí Akíntóyè sí, mo lọ offline yẹn. Can I promise you all that? Once again, my name is Williams Olúwatósìn Ọmọògùn bíi, aka Mass Burial for the Bad Leaders, aka Alogun Maseka, aka Mass Gloria for the Good Leaders. Ṣọ̀gbọ́n apàbàtà apàjọwọ̀jọwọ̀n etí ẹ̀ fẹ́yìn tọ́lọ́ bá bùkún fún. Bóyá ẹ fẹ́ ṣe data fún mi ni o, bóyá ẹ fẹ́ support mi financially one way or the other, ó yá, máa bí iṣẹ́ tó ń ṣe aláìké, kẹ́ lè support mi sórí GTB account mi, Guaranty Trust Bank, sórí 0214168704, 02141687 6. Ẹni tó sọ̀rọ̀ yìí, ìrandíran kò ní bọ́ lóko ẹrú. Àmín. Bẹ́ẹ̀ ni, ìyá mi, ẹ ṣé, mo dúpẹ́. Mo like pé tẹ́ bá mi fún yẹn pé ẹni tó sọ̀rọ̀ tán yìí, ìrandíran ní bọ́ lóko ẹrú. Ìyá wa Abigail, ṣọ́ra ẹ. Ẹ ṣé, mo dúpẹ́. Màá play voice note bàbá wa Bánjí Akíntóyè nísìn, bọ̀ kí n tó lọ, fẹ́yìn tó bá fẹ́ support me financially through bank, tẹ́ fẹ́ support mi bóyá pẹ̀lú sticker or super chat, ẹ support mi sórí GTB account mi, 0214168704, 0214168704, Williams Olúwatósìn Zanu. God bless you all. Màá nísìnyí báyìí, ṣe mọ̀ kí bàbá wa is a very respectable person. Wọn kì í ṣẹ́ni, wọn ń ṣẹ́ni tó bá máa sọ̀rọ̀ tó yẹ wọn máa interrupt, so I have to play it last.
Hello, gbogbo ọmọ mi.
Mo kí gbogbo akójúmọ́ nínú ìkànnì yìí.
Láyọ̀.
Òun kọ́ lélẹ̀.
Up Yorùbá Nation.
Òun kọ́ rèé.
Èmi Professor Adébánjí Akíntóyè.
Ẹ̀hẹ́n. Tí bàbá tí wọ́n fi ránṣẹ́ lélẹ̀ tí mo ní mo fẹ́ jẹ́ ká gbọ́ kẹ́ ká listen attentively o. God bless you all.
Mo kí gbogbo Yorùbá lásìkò yìí o.
Àárọ̀ kì í sà.
Mo kí gbogbo ìjọba Nàìjíríà, mo kí gbogbo àwọn alágbára nílẹ̀ Yorùbá, àwọn ọba wa, àwọn ọlọ́lá àtàwọn ọmọ kéékèèké tí wọ́n náà ṣe ń gbìyànjú láti gòkè, àti lọ́kùnrin àti lóbìnrin, àtàwọn tó wà Nàìjíríà àtàwọn tó wà abroad. Mo kí gbogbo yín o. Ìdí tí mo fi ń kí yín ní ọ̀sán yìí ni wípé ọ̀kan ń lọ rànìyànrìn láti bí ijọ́ bíi 3. Nǹkan tí wọ́n dẹ̀ ló ń lọ náà tí wọ́n sọ pé ó ń bọ̀ ni wípé ọmọbìnrin kan àtàwọn tó ń tẹ̀lé wọ́n ti lọ kó àwọn kan jọ pé wọ́n ti bí sójà tó ń pọ̀ díẹ̀, tó ń bọ̀ wá attack Yorùbá land, tó máa face federal government ní Yorùbá land, tí ẹ̀jẹ̀ á máa ṣàn, pé àwọn fẹ́ gba Yorùbá Nation ní. Àwa Yorùbá Nation, a ò fẹ́. Àwa tá à ń ja ìjà yẹn gan-an, kò síbi kíbi tá a jókòó sí tá a bá yàn lóru yẹn o. Ìwé tá a kọ láti bẹ̀rẹ̀ nígbà tá a máa bẹ̀rẹ̀ ìjà yìí, a sọ síbẹ̀ wípé this struggle is going to be a peaceful struggle. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, láì jagun, láì ṣọ̀tẹ̀, láì yìnbọn sí èèyàn kankan, ìrìn wa náà a ti rìn jìnnà nínú ìrìn wa náà o. Ọ̀pọ̀lọpọ̀ lórílẹ̀‐èdè ayé ló ti wá mọ̀ pé àwa Yorùbá fẹ́ kúrò Nàìjíríà. Àwa náà fúnra wa àti ready. Àwọn ọmọ tó ń jókòó tó ń kọ ìwé rẹpẹtẹ, wọ́n ti ṣètò oríṣiríṣi bí ilẹ̀ Yorùbá Nation ṣe máa níyì, lọ́lá, lágbára, lókìkí ní ayé yìí nígbà tá a bá ní tán. A ò bá ẹnikẹ́ni jà o. Ara ètò wa ní, ara èrò wa, ara àdúrà wa ni pé ńgbà tá a bá kúrò ní Nàìjíríà tán, gbogbo àwọn tó tá a bá fi sílẹ̀ sẹ́yìn, ọ̀rẹ́ wa ni wọ́n máa jẹ́, wọn ní jẹ́ ọ̀tá wa. We will have friendly neighbors and no hostile neighbors ní gbogbo àgbáyé. Àdẹ̀ ní ṣe nǹkan tí ó máa cause pé kí Yorùbá kan máa wá máa kó nǹkan ìjà wá bá wa, wá sọ pé wọ́n fẹ́ sọ̀rẹ́, àwọn fẹ́ subdue wa. Ìyẹn ò ní ṣẹlẹ̀ o. Ọlọ́run fún àwa Yorùbá ní ìmọ̀ àtòyé láti lè sọ̀rọ̀ tiwa kó lọ wọ́ọ́rọ́wọ́, kó lè dáa. Kò sí gàràgìrì kankan tí èèyàn kan gbé bọ̀ tí àwa Yorùbá struggle, àwa tá à ń struggle fún Yorùbá self determination, kò sí gàràgìrì kan tí èèyàn kankan gbé bọ̀ tá a lọ́wọ́ sí o. Tó bá dé, àmọ́ bóyá kò ní dé o, wọ́n sọ pé ó ń bọ̀. Ó lè jẹ́ pé àwọn èèyàn kan dá ìbẹ̀rù sílẹ̀ ní or whatever, whatever it is, a fẹ́ sọ tiwa ṣáájú báyìí. Àwa ò bá yàn lọ́wọ́ sí irú nǹkan kan bẹ́ẹ̀ yẹn o. Èmi Bánjí Akíntóyè, àwọn alàgbà alàgbà alágbára tó wà nínú struggle, Sunday Igboho, Bánjí Ayélóge, àwọn obìnrin wa rẹpẹtẹ lọ, àti ìyá aṣojú àwọn obìnrin, aṣojú àwọn àgbà, leader elders forum, gbogbo wa pátápátá, àti YSDM tí gbogbo wa dá sílẹ̀, àti leadership group tí wọ́n ṣe bá mi dá sílẹ̀ pé ká máa kí màmá rẹ̀ yàrá níṣẹ́, àti gbogbo wọn yẹn, kò sẹ́ni kankan lára wa tó lọ́wọ́ sí ọ̀rọ̀ pé wọ́n kó nǹkan ìjà bọ̀ nílẹ̀ Yorùbá o. Ogun ò ní ja Oòduà o, ẹ̀jẹ̀ ò ní ṣàn nílẹ̀ Oòduà o. Irọ́ lẹni náà ń pa o. Mo kí yín o, ó dàbọ̀.
Ẹ ṣe. So bí ó ṣe jẹ́ nìyẹn. Gẹ́gẹ́ bí mo ṣe promise pé tí n bá ti play ẹ̀tọ́ máa máa lọ. I love you all.